Time to head back to London after a very long weeks and months in Africa. Mo kí gbogbo èèyàn wa, a kú kó ba lè dá. Bí mo ṣe máa ń sọ, kò ń ṣe gbogbo wa ní a máa ní access láti padà sí Europe, America, Canada àbí gbogbo ibi tí ó bá wọn olúkálukú wa láti travel lọ. Àwa kan ní opportunity yẹn torí pé ohun Elédùmarè pé kó rí bẹ́ẹ̀ ni. Ṣé gbogbo 60 million ọmọ Yorùbá náà ni ó máa lè ní access láti travel? Ṣé rí gbogbo àwọn tí ó wà lẹ́yìn mi tí ẹ̀ ń rí yẹn, olúkálukú ní different destination tí wọ́n ń lọ. Èmi náà ní destination tí mò ń lọ, èmi padà lọ sí London. Now the question tí ó yẹ ká béèrè wa ni pé à ń béèrè fún ẹ̀tọ́ wa. Àwọn kan ní kò tí tó àsìkò, àwọn kan ní ká ṣe sùúrù. But gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lénìí, ṣé ó tó ká ṣe sùúrù lé lórí? Ẹ̀yin náà fojú wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lénìí, ṣé ó tó ká ṣe sùúrù lé lórí? Mo mọ̀ pé answer yín, ìdáhùn yín, òun náà ni pé sùúrù kọ́ ló yẹ ká ṣe. But nígbà míì náà sùúrù ó máa ń ṣí ilẹ̀kùn. Gbogbo wa la rí bí àwọn darandaran, gbogbo wa la mọ̀ wọ́n, bá tẹ̀ dárúkọ wọn, wọ́n wọlé. Economy, welfare, healthcare, iṣẹ́ kò sí fáráàlú. Lórí airport ó busy ní àárọ̀ yìí tí olúkálukú ń palẹ̀mọ́ láti máa tún rìnrìn àjò. Eléyìí náà la ṣe ń sọ fún àwọn èèyàn wa pé ẹ jẹ́ ká kúrò nínú Nàìjíríà, ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ká gba country tiwa. Tá bá ní country tiwa, a lè decide tá bá fẹ́ gbé nílùú òyìnbó. Èmi ò ní kó má travel. Bó bá wùn ẹ́ kó jápa, torí pé wọ́n ní ilé ní àbọ̀sími. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti wà nílùú ìdálẹ̀ wọn ò lè padà wálé. Àwọn tó ń wálé, wọ́n ra yọ wálé, wá padà lọ. Àwọn á dẹ̀ máa sọ fún yín pé Nàìjíríà máa dà, but wọ́n ò lè gbé nínú Nàìjíríà torí pé Nàìjíríà ní tẹ́ ẹ̀ ń sọ yẹn kó máa dà yẹn láti 1960 la ti ń gbọ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó olúkálukú dá wà, káwa náà ní country tiwa, ká control border wa, ká control migration, ká dẹ̀ ní àjọṣepọ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní other countries around the globe. But nígbà tí a bá ń pariwo pé ká travel, nígbà yẹn ni àwọn kan máa ní, "Ah, kò tí tó àsìkò, àì tí lè ṣe é ṣe, ìgbà excuse oríṣìíríṣìí ló máa máa fún yín. Excuse oríṣìíríṣìí. Politics ò work nínú Nàìjíríà, gbogbo wa la mọ̀ yẹn. Politics ẹ̀ bàtàmàlà tó ń ṣe tí kò ran ẹnì kankan lọ́wọ́. Wọ́n tún máa bẹ̀rẹ̀ sí ní pariwo pé ká wá lọ dìbò. Ẹ jẹ́ ká jọ dìde, ká béèrè fẹ́tọ̀ wa. Ohun tí à ń béèrè fún kò ń ṣe jàgídíjàgan. Ohun tí ó bá òfin àgbáyé mu ni. Orúkọ tèmi ò tí ì yí padà o. Mo sọ fún yín, mo ní àwa kan lè padà o. Lóòótọ́, àwa náà ti farajìyà nílùú òyìnbó 15 years ká tó ní access, a fi wálé, a fi padà, a fi wálé, a fi padà. Èyí náà yọ 15 years kúrò nínú age mi. Àbí? So tí ìwọ náà bá lè sọ pé o fẹ́ lọ, tí ẹ lè má tó 15 years, èmi ò tẹ gbàdúrà kó tó bẹ́ẹ̀. But ohun tí èmi kàn mọ̀ ni pé majority àwọn èèyàn tí wọ́n ní Nàìjíríà máa dà, gbogbo wọn ní access láti lọ ìlú mi. Kódà ká tó parí fídíò yìí, a rí ọba kan ní ilẹ̀ Yorùbá tó ní ìlú kan dáa ju Nàìjíríà lọ. Well, èmi ò lè sọ pé ìlú kan dáa ju ilẹ̀ Yorùbá lọ. Ilẹ̀ Yorùbá ló dùn, ibẹ̀ dẹ̀ náà la máa ṣiṣẹ́ sí. Orúkọ mi náà ni Ọláyọmí Kóìkì, tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media, bringing the world closer to your doorstep. Àjọṣe wa ò ní bàjẹ́ o.